Bó bá ṣe jẹ́.
Lórí ọ̀rọ̀ àwọn agbébọn, Ọbànjọ́ sọ̀kò ọ̀rọ̀ sí Tinubu. Ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Olóyè Olùṣègùn Ọbànjọ́, ti fa ìdùnnú rẹ̀ hàn lórí ọ̀rọ̀ ìpèníjà ètò ààbò tó ń bá àwọn èèyàn Nàìjíríà fínra lọ́wọ́lọ́wọ́. Kò jọ bí ẹní ń gba Ààrẹ Bọ́lá Tinubu ní gbólóhùn, bẹ́ẹ̀ ni kò jọ bí ìmọ̀ràn ni bàbá tí wọ́n ń pè ní Ẹbọra Òwú fi kinní ọ̀hún ṣe lásìkò tó ń sọ̀rọ̀ níbi ètò kan tó wáyé nípìnlẹ̀ Plateau lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 28 oṣù kọkànlá yìí. Ó ní ọ̀rọ̀ yìí ká òun lára púpọ̀ nítorí báwọn agbébọn ṣe ń fi gbogbo ìgbà tàn kálẹ̀ sí i lásìkò yìí kì í ṣọ̀rọ̀ ẹnìkan, ìṣẹ̀lẹ̀ tó kan gbogbo èèyàn ìlú gbọ̀ngbọ̀ngbọ̀n ni. Bàbá Ìyàbọ̀ sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìṣòro tó ga jù lọ tí Nàìjíríà ń kojú lónìí ni ọ̀rọ̀ ètò ààbò. Èyí kò sì bẹ̀rẹ̀ rárá lásìkò ìjọba tá a wà yìí tàbí èyí tó ṣe kọjá. Ìpèníjà tó ti ń fì wá lákàlàkà látọjọ́ pípẹ́ wá ní gbogbo ìwà ìpànìyàn, ìjínigbé àtọ̀rọ̀ àwọn agbébọn wọ̀nyí ti bẹ̀rẹ̀ ní kété lẹ́yìn táwọn jàǹdùkú lọ́ọ́ jí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ní ìlú Chibok nípínlẹ̀ Borno. Kàkà tí ibà sì fi sàn sí i látìgbà náà, ṣe ló ń fojoojúmọ́ burú sí i. Ẹ̀sìn yòówù téèyàn bá máa ṣe, ibi tó wù kó ti wá tàbí irú iṣẹ́ téèyàn bá ń ṣe, èyí kò ní í ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń pa àwọn ọmọ Nàìjíríà nípakúpa tíjọba wa ò sì tí ì rí nǹkan kan ṣe sí i. Àwáwí lásán ni mo kọ ohun táwọn kan ń sọ kiri pé àwọn ẹ̀yà tàbí ẹ̀sìn kan làwọn afẹ̀míṣòfò náà ń dojúkọ sí. Pẹ̀lú gbogbo ìdojúkọ wọ̀nyí, kò sóhun tó burú ńbẹ̀ rárá táwọn aráàlú bá ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ látilẹ̀ òkèèrè, níwọ̀n ìgbà táwọn olórí ìjọba bá ti kùnà ojúṣe wọn lẹ́ka ètò ààbò, nítorí pàtàkì iṣẹ́ wọn ni láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn tí wọ́n ń darí. Ọ̀kan pàtàkì la jẹ́ nínú àjọ ìṣọ̀kan àgbáyé. Tíjọba wa ò bá ti lè ṣe é, àwọn èèyàn náà lẹ́tọ̀ọ́ láti ké gbàjarè sí wọn láti wáá bá wa mójútó ohun tí wọ́n kùnà láti ṣe, tá a kò sì ní tọrọ àforíjì pa ṣe bẹ́ẹ̀. Ọbásanjọ́ tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé àsìkò rèé tó yẹ kí ààrẹ jí gìrì sí ojúṣe rẹ̀ nípa fífi òpin sí ìpa ìkà tí wọ́n ń pa àwọn èèyàn, nítorí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ kọjá ọ̀rọ̀ ẹ̀sìn tàbí ẹ̀yà kankan. Lóòótọ́ là ń gbàdúrà, ṣùgbọ́n yẹ káwa náà ṣiṣẹ́ kárakára, ká sì tún kìlọ̀ fún ìjọba wa láti tún ara mú, kí wọ́n sì gbé gbogbo ìgbésẹ̀ tó yẹ lórí ààbò ẹ̀mí àwọn aráàlú. Lásìkò tí mò ń ṣèjọba, àwọn ohun èèlò wà nígbà náà tá a fi mọ ibi táwọn ọ̀daràn farapamọ́ sí, àmọ́ kò sóhun tá a ní tá a lè fi mú wọn. Ní báyìí tí ìmọ̀ ẹ̀rọ tí wọ́n lè ṣe àmúlò láti mú àwọn arúfin níbi yòówù tí wọ́n bá wà ti wà, kí ló wá ń dí ìjọba lọ́wọ́ láti lù wọ́n jáde kí wọ́n sì máa fi páńpẹ́ òfin gbé wọn? Ẹ béèrè lọ́wọ́ ìjọba Tinubu ìdí tí ò fi ṣe bẹ́ẹ̀, tó sì tún ń dúnàádúrà pẹ̀lú àwọn agbébọn tó yẹ kó bínú sí. Látìgbà tí olùdámọ̀ràn fún Tinubu lórí ètò ìròyìn, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà ti sọ̀rọ̀ láìpẹ́ yìí lórí ọ̀nà tí ìjọba àpapọ̀ fi gba àwọn èèyàn tí wọ́n jí gbé nípìnlẹ̀ Kwara, Niger àti Kebbi padà, làwọn èèyàn kan ti ń jáde tí wọ́n sì ń sọ ògúlùtù ọ̀rọ̀ sí ààrẹ àti ìjọba rẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí ni wọ́n ń bú ìjọba, tí wọ́n sì ń júwèé bí wọ́n ṣe ń dúnàádúrà pẹ̀lú àwọn agbébọn bí ìwà òjò pátápátá.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.